Rashida o, Rashida. Tí àwọn kìnìún bá ti dé láti wá fẹ́ pèsè àwọn ìjábọ̀ tó bá ti dé, kó wá pè mí. Wà á kọ̀ lè kíkiri máa wá bó ṣe máa control kíní, wà á lè control ẹ̀. Hello, ma. Hello, ma. Lọ fàṣà. Ok, ẹ ṣeun sà. Ok, ẹ ṣe sà.